Wọ́n ti ń yìnbọn o.
Wọ́n ní tí Jagaban bá ti wọlé, àwọn ti lágbára, àwọn lágbára àwọn làwọn ń lò báyìí o.
Àwọn aládìbò fún wọn o.
Wọ́n ń lò báyìí o.
Wọ́n ń gbowó lọ́wọ́ wọn làbọ̀ tẹ̀sí abẹ́nibọ̀dì jà látàárọ̀ o. Ẹ̀yin tẹ̀ tẹ̀lé mi látàárọ̀ ṣẹ́ṣẹ́ pé abẹ́nibọ̀dì jà. Wọ́n ti ń yìnbọn bí o.
Àjàlá táwọn lọ kó bọ̀ wá ni o, wọ́n lọ kó bọ̀ wá làbí lẹ́kọ̀ọ́.
Wọ́n ti gbé bọ̀ wá o.
Wọ́n kó bọ̀ wá làbí lẹ́kọ̀ọ́.
Wọ́n ti lọ kó bọ̀ wá o. Àmú kankan dání bí o, àbẹ́bọ̀ àmú ẹ̀bọ̀n kankan dání o. Wọ́n ti ń yìnbọn o.
Wọ́n ti yìnbọn, ti pa wá o. Wọ́n ṣàánú wa o. Wọ́n yìnbọn fún wa o. Àwọn agbèrò ti lọ kọ́lọ́pàá wá, wọ́n yìnbọn o. Wọ́n ní ká máa yìnbọn o.
Ee, filẹ̀ ní filẹ̀. Jákòó live video, jákòó live video, filẹ̀. Ah, èyàn ṣe fídíò wà mí láàkì o. Ẹ ṣe fídíò live lèmi náà wà, live lèmi náà wà. Ẹ wo bí live lèmi náà wà lórí TikTok, live mo wà. Wọ́n ti ń yìnbọn fún wa o. Àwọn ọlọ́pàá ẹ̀sìn ló wá yìnbọn bí o. Àwọn ọlọ́pàá alákòókò ẹ bá ṣe fídíò kó dọ́dọ̀ àwọn ìjọba o. Wọ́n ti yìnbọn bí o.
Wọ́n ń ṣẹrú tẹ́lẹ̀ wàhálà ìlú epo ẹ ló wà.
Wọ́n ti yìnbọn bí o. Láfi àbẹ́nibọ̀ ìjà látàárọ̀ o. Wọ́n ti yìnbọn ogun tí ìbọn padà dá o. Àjẹ́ kí mọ́tò kọjá tẹ̀lé o. Wọ́n ti yìnbọn láì fídíò. Ẹ bá ṣe láfi àbẹ́nibọ̀ ìjà o. Àbẹ́nibọ̀ ìjà látàárọ̀ o. Àbẹ́nibọ̀ ìjà o. Àjàyí bá látàárọ̀ àbẹ́nibọ̀ ìjà o. Wọ́n ti yìnbọn bí o. Station ni mo lọ, mo ń sọ sọ̀rọ̀ station.
Amẹ́nà report.
Ẹjọ́ ibi tí mo ń lọ, ibẹ̀ náà ti wá yìnbọn. Ibẹ̀ náà ti wá yìnbọn. Wọ́n ti pààyàn o.
Wọ́n ti pa ọgọ́.
Ibi tí mo lọ, ibẹ̀ náà ti wá yìnbọn, wọ́n bọ́ bá wa o. Àbẹ́ níbọ̀ ìjà látàárọ̀, ẹ bá ṣe láìpù yìí o. Ẹ bá ṣe láìpù kọ́lọ́dọ̀ anybody o. Àbẹ́ níbọ̀ ìjà o. Wọ́n gba 13,000 lọ́wọ́ lójoojúmọ́. Níbọ̀ ìjà o. Wọ́n gba 13,000 lọ́wọ́ lójoojúmọ́.
Hello, mo kí wa, mo kí wa o, gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà tẹ́ ti ń gbọ́ mi. Orúkọ tèmi ò yí padà, Yèyé Dára kò wé, Yèyé Dára kò kókó. Bẹ́ẹ̀ ni, MC Olúọmọ of Lélé, of Lélé. Kí ló dé tó jẹ́ wípé gbogbo ọ̀rọ̀ kì í sí lẹ́yìn ìjàpá ọkọ̀ yan níbo ẹ̀? Ariwo ẹ̀ lánàá, ariwo ẹ̀ lẹ́ni, ariwo ẹ̀ lọ́la, bí ẹ̀kọ́ apọ̀kọ̀jẹ́. Èní kété jì sọ́fìn, ọ̀la kété jì sọ́fìn. Ẹjọ́, ṣé kété nìkan ló ń bẹ lọ́fìn ni? Kí ló dé gangan náà? Tó bá dé ìyá sìn, wàá fún fèrè bọ́ síta, wàá ṣe fídíò, wàá ní ẹgbẹ́ owó kan gbórúkọ ẹni left, right, center. Wọ́n ní MC ló ṣe lè, MC ló ṣe tán, wọ́n kọ́ máa parọ́ mọ́ ẹ. Ẹjọ́, ṣé èyí tí gbogbo wa tún rí iná báyìí sìn, irọ́ nítorí ìwọ lòun ẹ̀dì wọn. Abalajọ tó ṣe máa ń ya pépà fáwọn àwọn tí bí ọkọ àwọn ìyáláyà àwọn gẹ̀ẹ́sì ń gbòòrò ayé ní Lagos State yẹn ṣá, wọ́n máa gbà ní ibi tí MC bá lè sáfù dé ni. Ṣé nítorí àwọn owó tẹ́ ẹ̀ ṣiṣẹ́ fún tó ń wọlé burúkú burúkú yìí? You rob Peter to pay Paul. MC Olúọmọ, ó dẹ̀ rántí ìjókòó ìjọ̀kọ̀, kó rántí ọjọ́ àti sùn. Máa pe àkíyèsí ẹ̀ sí ní kíkan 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 wípé ipò tó wà lénìí, jẹ́ kí n sọ fún MC, àwọn kan ti wà ń bẹ̀ lánàá. Ọba mẹ́wàá ìgbà mẹ́wàá báyìí lónìí ilé ayé. Àsìkò ní gbogbo nǹkan, ìgbà ló nígbà ń lò. Bó pẹ́ bóyá, 20 ọdún akúkú kọ̀la. Bó pẹ́ bóyá, ó máa fi bí ààyè tó wà yìí náà, ó máa fi sílẹ̀, torí pé àwọn kan wà ń bẹ̀ lánàá tó ń ṣe bẹ́ẹ̀ ni pé àwọn ni Ọlọ́run. Nígbà tó tó àsìkò, àwọn náà kúrò bẹ́ẹ̀ ni wọ́n ṣe rí àyè wọbẹ̀ lénìí. Bó pẹ́ bóyá, ìwọ náà máa tún kúrò, ẹlòmíì á wọbẹ̀ lọ́la. But tó o bá ti kúrò, kí ló máa become of you? Fine, ó fẹ́ jẹ king ní Òṣòdì, kò sí wàhálà. Máa rántí wípé ọba tó jẹ tìlú rójú, orúkọ ò ní parẹ́. Èyí tó jẹ tìlú kù díẹ̀ káàtó, orúkọ ẹ̀ náà ò ní parẹ́. Kí ló dé gan-an, MC? Àsìkò ẹ̀ ní àwọn èèyàn lára burúkú. Àwọn onímọ́tò, bus drivers, wọ́n ṣe ìwọ́de wọ́ọ́rọ́wọ́ peacefully, wọ́n protest. Wọ́n ní owó tẹ́ ẹ̀ ń gbà lọ́wọ́ wọn délé ó ti pọ̀ jù. Hey! MC, àṣé nǹkan tó ń pè ẹ́ òun ló ń jẹ́. Tó bá wá yá tó mú ẹ lọ́fun, wàá wá bọ́ fún fẹ̀rẹ̀ síta, wàá máa ṣe fídíò tíkútìyè.
O ò ní mọ̀ èyí tó yẹ kó sọ àti èyí tí kò yẹ kó sọ. Àwọn bus driver ń sọ wípé owó tí ẹ̀yin agbèrò ń gbà lọ́wọ́ wọn tó lead wọn, ìwọ ni leader agbèrò MC, ìwọ àti àwọn tó kù ẹ̀ ń gba ₦13,000 lọ́wọ́ wọn every blessed day. Ẹ̀yin èèyàn, bẹ́ẹ̀ ni pé ìyẹn ò tó, MC bá jáde, ló bá kọ síta, ó ní no going back on 13,000 daily levy, MC Olúọmọ tells protesting drivers. Ìpè kan lọ kú, tẹ bá máa kú ní kẹkú, tẹ bá wa mọ́tò mọ́, kẹ gbé bọ́ọ̀sì jùlẹ̀, àwọn míì máa wà á. Ẹ lè gbà less than 30,000 lọ́wọ́ wọn. Dẹ̀ tún mú ṣe findings, wọ́n tún jẹ́ kó yé mi pé àwọn ibì kan wà tẹ́ ń gba 16K daily. Ẹjọ́ tó rọ lọ́wọ́, ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká jọ work mathematics. 16,000 lórí bọ́ọ̀sì ẹyọ kan ni o, ní park kan. Ǹjẹ́ mo iye park tó wà ní Lagos State now? 16,000 lórí bọ́ọ̀sì kan, bọ́ọ̀sì mélòó lẹ rò pé ó máa wà ní daily tí wọ́n gba owó lórí ẹ̀? Bíi 10,000, bíi 20,000, more than that. Hey, wàhálà dé, ẹ gbà mí o. MC don dey carry bus driver go where they no know. Abálájọ abálájọ tó jẹ́ pé àtìyàwó ọba àti ìjòyè, gbogbo ẹ̀ hòtẹ́ẹ̀lì ìwì bí ọkọ lọ́kọ, especially àwọn sisters yẹn, tó bá ti rí wípé MC fún wọn ní attention díẹ̀ báyìí, tó wà lé ọkọ ní o, a kò bẹ̀rẹ̀ sí ní misbehave, a bẹ̀rẹ̀ sí ní ṣìwà torí pé ó fẹ́ kúrò, ó fẹ́ kọ́kọ́ ọkọ yẹn kó lè dànù síta, kí MC kó lè ní time fún wúlì fún MC. Eventually, ó ní iye ọkùnrin tó máa lè gba madness yẹn. Tí ọkùnrin yẹn tó bá wá ní argument yẹn tó dàbẹ́ ni kó lọ sókè díẹ̀, tó ìwà resolvable o, ìyàwó á bá gbé fẹ́rẹ́, ó fò bọ́ta, MC àti arrange hòtẹ́ẹ̀lì fún tó máa gbé àti àtọmọ. Ṣé ibi àwọn nǹkan tó fi náwó nìyẹn? Má worry, ẹ̀san ẹ̀ ń bọ̀. Kó o jálé onílé, kó fi bó tiẹ̀ mọ́lẹ̀, òun ló mọ̀ àbí kó ṣáà ti jẹ́ pé nǹkan tó bá like. Ẹgbẹ́ èèyàn mi, ẹ̀dẹ̀ máa wo kíní yìí o. MC ò ní máa dédé ṣe kíní. Ṣé Jídé Sanwó-Olú tó jẹ́ governor Lagos State kò ní mọ̀ sí kíní? MC á kàn máa dáṣẹ pa. Ẹ̀yin ti Lasgidi, kí ló dé? Àwọn bus driver ń protest pé nǹkan báyìí ó ní wọ́n lára. MC oní that is the final, nǹkan tó bá máa ṣe nìkan lọ ṣe, kò sí nǹkan tó kọ́ ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni wípé ìwọ àti governor Jídé Sanwó-Olú, ẹ̀yin lẹ ra bọ́ọ̀sì tẹ́ gbé fún wọn lọ́fẹ̀ẹ́, tẹ́ fi help wọn. Owó onírú, owó oníyọ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn bus driver yẹn ní ẹ̀mọ́ bí tí wọ́n ti jìṣẹ́ jìyà kí wọ́n tó rí bọ́ọ̀sì yẹn o. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ gba bọ́ọ̀sì yẹn tó ń sanwó ní oṣooṣù, tí wọ́n ń san owó yẹn díẹ̀díẹ̀ títí tán fi máa san tán. Ní ìgbà tẹ́ ẹ bá gba 13,000 lọ́wọ́ bọ́ọ̀sì ẹyọ kan ní èdè, èló gan ni wọ́n wá ń pa o? Torí kò tí ì yé mi báyìí. Ṣé ẹ̀yin bus driver Lagos State ẹ pawó tó yẹn ni? Nǹkan tó bá mú yín tí AMC gba 13,000 lórí bọ́ọ̀sì kan, a jẹ́ wípé ẹ máa pa bíi 200,000 ní èdè nìyẹn o. Àbí kílẹ̀ ní mo sọ, ẹ̀yin èèyàn mi? Lórí ticket lásán. Ok, ṣé tí wọ́n bá l'accident, MC nínú 13,000 tó ń gbà everyday yẹn, ó máa níbi tó ti máa support wọn. Tí mọ́tò wọn bá l'accident, tó máa fún wọn, wàá bá wọn san half of the money. Àbí tí wọ́n bá sick, wàá lọ san hospital bill. Àbí tí wọ́n bá ní one challenges or the other. Ṣé MC lára 13,000 yẹn wà responsible fún wọn? Abẹ́kọ̀ ń gba owó yẹn for nothing sake, tí ò sí kankan tí wọ́n ń gain yàtọ̀ fún wípé ẹ kàn ń gba ticket, ẹ kàn ń já ticket by force fún wọn. Tàbá wá wí tán, nǹkan máa ṣe igi dá lóko, ó para lé àjájìn, ó pèrò ọ̀nà. Ta ló ṣayé ìran mi báyìí o? Àánú àwọn èèyàn mi ń ṣe mí, ìnira yìí pọ̀. Yorùbá ló tún ní Yorùbá lára, ibi tí wàhálà wà nìyẹn. Ah. Hey, MC ó wá ní no going back, it is that 13,000. Okay, owó kílẹ̀ ń wá báyìí? Kì í ṣe pé ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, tá a bá sọ wípé owó inauguration àbí owó swearing. Aládé, ẹ ti náwó gan, ẹ ti náwó gan. Owó yẹn dẹ̀ ní láti padà within a short period of a time.
Bíá láàrin ìsìn before May, àbí kẹ̀tì ní certain amount kan. MC, nǹkan tí kò yẹ nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ ni pé gbogbo àwọn bus driver yẹn, wọ́n dá oúnjẹ sílẹ̀. I mean, MC, ṣó o rí bí àwọn bus driver yẹn ṣe pọ̀ tó? Ṣó mọ̀ ẹ́ pé òun gbóúnjẹ fún wọn, wọ́n sì ń jẹ tán, kò kú ẹyọ kan, wọ́n tún jà sí gan kò tó. Tí ọ̀rọ̀ yẹn bá yé ẹ̀, fi lọ àwọn tó bá yé ní sàkání ẹ̀. Ṣó o rí ọjọ́ kan, gbogbo wọn pátápátá àti ọ̀pọ̀lọpọ̀ tó wà nínú àgbèrò, ẹ̀yin èèyàn kan tí ẹ ò mọ̀ ní pé láàrin àwọn àgbèrò yẹn gan, ọ̀pọ̀lọpọ̀ ní ìyà burúkú àtàlátà ọ̀pọ̀pọ̀rìpọ̀ ìyà ń jẹ mọ́ yẹn ń ja ticket. MC go nice sí gbogbo wọn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwọ̀nba àwọn tó ní MC nice sí, àwọn tó jẹ́ kọ́kọ̀sẹ̀ tó rìn mọ́ wọn ní tó bá wá fẹ́ ṣe tán, tí MC fẹ́ pa ẹ́ kú, tó wá fẹ́ ṣẹ́ṣẹ́ owó lọ́dọ̀ MC, ìwọ lọ wọ́ ọmọ tó fine kan, tó nà látòkè, tó pupa, tó fine, tí ojú ẹ̀ scars tán tí rí tán tí dàbàṣà, bóyá tó ṣe darapọ̀ mọ́ Yorùwood industry ni, àbí kẹ́ ẹ̀ kò tiẹ̀ sí nínú industry, ó kàn rí ní àdúgbò pé kinní kan, ìwọ kan lọ́rin jẹ́ ọ́ ní kó kàn sọ pé kó gba tiwájú MC kọjá. MC màmá wa, ta ló lè ṣiṣẹ́ ọmọ yẹn? Any brother tó bá wá fọwọ́ sọ̀yà pé àṣebèbí yẹn, nǹkan kékeré máa ṣiṣẹ́ fún yín bàjẹ́ wà láwọn lẹ́ni yẹn ti ṣẹ́ṣẹ́ owó. MC máa ná burúkú owó fẹ́ni yẹn ní kìkì obìnrin náà lẹ́mc kówó fún àwọn youth ń gbòòrò, àwọn boys, gbogbo wọn ni wọ́n para àwọn lẹ́mc ò nice. Gbogbo owó ibo ló ń kó sí? Ṣe bó ti lẹ́gẹ̀mí àmì, lẹ́gẹ̀mí àmì, ṣe bó ti síta tá ìgbésẹ̀ ọ̀sán àtòru tá ìgbélé lórí tó náà wá sáyà tó ń rú kiri. Àlọ́ ti lọ báyìí, àbọ̀ ti lẹ́gẹ̀mí àmì ló ń bọ̀. During the election, ṣe bẹ́ẹ̀ máa rí lẹ́gẹ̀mí àmì tó máa lọ oníhùkọ̀pù sọ́nà tó máa lọ ìgbà yẹn? Ẹ lọ sórí péjì ẹ, lórí handle ẹ ní orí Instagram, ẹ rí bó ṣe ń lọ káàkiri, tó ń gángọ, tó ń lọ bá àwọn youth káàkiri ní gbogbo Lagos State, àwọn ti Sùúrùlérè, àwọn tabúlé Ẹ̀gbá, àwọn ti Ìjẹ̀ṣà, àwọn ti this, àwọn ti kẹ̀nẹ̀kan, wọ́n lọ meet wọn. Election ti tán. Lẹ́gẹ̀ẹ́jọ́, ìjọ wo ló fẹ́ lọ tún meet àwọn youth? You see your life. Ṣe gbogbo ayé yín náà jù yẹn lọ? Gbogbo girigiri garagara yín, nígbà tí daddy yín Tinubu ti wá win ní president election sìn, presidential election sìn, àdè lè rí mú mímọ́. Ó ti wá di kẹ́ máa fowó ọlá, kẹ́ máa fi gbé everybody lójú, kó di woro sí woro. Ẹ wo, ẹ wo oríṣiríṣi any small thing, bọ́lọ́pàá béèyàn gan ṣẹ̀ṣẹ̀ nínú yín, bọ́lọ́pàá lọ bá lásán, wàá máa gbọ́ náà o, àwọn làwọn wà ń jọba ń sàwọn làwọn ní APC, ọmọ ìjọba ẹ máa ṣe nǹkan o. Ẹ wo bẹ ṣe ń disgrace ara yín. Gbogbo nǹkan tó wà nílẹ̀ yìí, ọdún 8 náà ní ọdún 8 á pé. Lẹ́yìn ọdún 8, kí ló máa tún ṣẹlẹ̀? MC, MC, àwọn bus driver ń protest peacefully, ó wá lọ dá àwọn àgbèrò kọ́kọ́sì ẹ̀, ó lọ dá sí àárín wọn kán máa lé wọn pa. Tàbá wá sọ irú èèyàn tó jẹ́ fáwọn èèyàn tá a fún ẹ jẹ back to back, wọ́n á máa ṣe bẹ́ẹ̀ ni wípé ṣe la rí ẹ jù, ńṣe là ń gbógun tì ẹ́, wọ́n mọ̀ wípé ò kì í ṣe kure. My dear, owó tó fi ń ṣàánú abálájọ, àánú ẹ̀ ò gbà ojú ayé service, torí gbogbo ibi tó yẹ kó ṣàánú sí ò lọ bẹ̀. Àwọn àánú ibi tó ti máa pariwo, tó ti máa gbọ́mọ fún ẹ, tó ti máa rí ẹbí Ọlọ́run wọn, tó lè sọ wípé kán sùn sílẹ̀. Kí ni mo tiẹ̀ sọ? Ṣé Ọláìyá Igwe ò sùn sílẹ̀ kó tẹ̀ kọjá ni? Ṣé nígbà tó fi mọ́tò Tòkunbọ̀ tó fi há Ọláìyá ń dì, ṣé kò sí wín mọ́ ẹ lọ́wọ́ tó ń yí lẹ̀lẹ̀ báyìí, tó ń yí lẹ̀lẹ̀, tó ní kó ṣe kí ni tẹ̀wọ́n mọ́là kó kọjá? Ṣé gbogbo wa la máa rí báyìí ni? Àwọn ẹni ẹlẹ́ni tó tún struggle láti jẹ́ èèyàn nínú ayé, ṣé ó ti gbàgbé pé gbogbo wọn náà ní family tó ń bọ́? Lára owó yẹn náà ni wọ́n á fi bọ́yàn. Àbí ṣé lẹ́yìn èèyàn tó bá ra bọ́ọ̀sì kan tí tó ti sanwó yẹn tán, tó bá fi ṣiṣẹ́ náà lẹ́yìn bíi ọdún kan, ọdún 2 àbí jù bẹ́ẹ̀ lọ, tó bá wá ra bọ́ọ̀sì míì sí, ṣé ó ti pẹ́ jù ní? Ṣé ó ti pọ̀ jù ní? Ṣùgbọ́n báwo lèèyàn ṣe ń ṣiṣẹ́ àjọmọ̀ ṣiṣẹ́ májọmọ́ ó jèrè, májọmọ́ ó kéré délé? MC, ìwọ sì ìfẹ́ jẹ́ èèyàn, ó sì ń jẹ́ èèyàn láyé. Òun ralẹ̀ mọ́lẹ̀, òun kọ́lé mọ́lẹ̀, òun kọ́ hòtẹ́ẹ̀lì, bẹ́ẹ̀ ló ń ṣí ṣọ́ọ̀bù fáwọn èèyàn, bẹ́ẹ̀ ló ń kówó fáwọn nǹkan tó fi ń ṣe fíìmù, bẹ́ẹ̀ ló ń ṣe party kiri, bẹ́ẹ̀ ló ń ṣe oríṣiríṣi fáwọn èèyàn, tó ń ra travelling ticket, flight ticket fáwọn èèyàn kiri. Owó oògùn ológun, owó ojú oògùn àwọn olóògùn, owó ìnira. MC ò sì bẹ̀rù àtúbọ̀tán nílé ayé. Ibi tí èèyàn kan ti ń ṣe nǹkan tó ń ṣe yìí, ìwà tó ń wù yìí, tó ń mú jẹ nínú ayé, ibẹ̀ ni mo fẹ́ mọ̀. MC, lọ bèrè lọ́wọ́ àwọn tó ṣe ju tiẹ̀ lọ lọ́jọ́ kìíní àná, àwọn dà lónìí? Àwọn ọmọ wọn náà dà?
Ibo làwọn ọmọ wọn wà? Torí pé a ó bẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ láti ìran kìíní títí dé ìran kẹrin, kò lè yí ẹni kò tí ì yá. Máa bá yí, máa bá yí. Abálájọ tí gbogbo yín gbógun ti Yorùbá Nation Movement, torí ẹ mọ̀ wípé gbogbo ìwà fàmílétè tuntun, ayé ìnira tẹ́ ń fún àwọn ọmọ, àwọn ẹni ẹlẹ́ni, àwọn ọmọ kò lè nìyàn, ẹ mọ̀ wípé kò ní í sí mọ́. Nítorí ẹ̀ náà lẹ̀ ṣe fẹ́ ẹ̀, nítorí ẹ̀ lẹ̀ ṣe fẹ́ ẹ̀ ṣe tán. Mí ìdẹ̀rí yín bá wí bí òun ṣàwọn gan tá à ń pariwo, tá à ń torí wọn jà, tí wọ́n tó ń ṣe rádaràda kiri. Ẹnu ẹni gbogbo yín wà yẹn. Ẹ̀yin èèyàn mi járe, ẹ̀yin náà ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn. Ṣé ìwà tí MC wù yìí ṣódà lójú tiyín? Ẹ̀yin tẹ́ bá súnmọ́ sí ẹ̀dẹ̀ máa bá sọ̀rọ̀. Báwo lèèyàn ṣe máa já ticket 13,000 fún bọ́ọ̀sì ẹyọ kọ̀ọ̀kan? Jó mọye bọ́ọ̀sì tó máa já ticket fún in a day? Owó burúkú ń bẹ lọ́wọ́ MC. No wonder, no wonder tó ṣe máa ń gara kiri ilẹ̀, tá máa mí ilẹ̀, tá máa kílẹ̀, tí everybody ṣe wìtìwìtì bí eṣinṣin lọ́dọ̀ ẹ̀. Àwọn alápáke, àwọn olè, ọ̀lẹ abìkan òkú lábẹ́, àwọn ọmọ Yorùwùdù olóòórùn, kì í ṣe gbogbo wọn. Àwọn olóríire ènìyàn tán ní discipline, wọ́n wà ń bẹ̀ tán kí hàn bí wọ́n tiẹ̀ lówó kò pa wọ́n lórúkọ dà, wọ́n dúró, wọ́n maintain ara wọn. Ṣe rí àwọn olóòórùn kan wà ń bẹ̀ tó jẹ́ wípé ayé wọn rùn ju gọ́tà lọ. Ṣé irú yín lẹ máa múra tẹ́ máa ṣe gbogbo rádaràda sórí social media, tẹ́ máa expect pé irú àwa kan á máa rí ẹ̀yin? Ẹ̀yin wo látòkèdè sàlẹ̀? Ẹ̀yin ọ̀hún dà? Ẹ̀yin ọ̀hún dà? Ẹ̀yin tẹ́ ẹ̀ láyé lọ́wọ́, tẹ́ ẹ̀ bá rí MC, tẹ́ ẹ̀ lè jẹ́ èèyàn. Ojú gba gbogbo wa tì tó. Bá mi fi comment tiẹ̀ síbi abẹ́ fídíò yìí. Kí ni ìwọ náà, kí lẹ́yìn náà rí sí nǹkan tó ń ṣẹlẹ̀? Ǹjọ́ ó dá kí Yorùbá máa ní Yorùbá ẹgbẹ́ ẹ̀ lára? Bí ó tiẹ̀ jẹ́ Yorùbá ẹgbẹ́ ẹ̀, kó jẹ́ other tribe náà, ǹjọ́ ó dá ká máa nira wa lára? Tó bá yẹ ẹ máa lẹ stand for one Nigeria. Is this all your one Nigeria? Táà àwa wí tán ní APC ní ìgbà yín ni, ìgbà yín ni. A fẹ́ mọ bó ṣe máa yẹ yín tó.